Dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí pé o fi wá sílẹ̀, o fi wá sílẹ̀ nínú ẹ̀ṣẹ̀ wa. Ìfẹ́ rẹ tó fẹ́ wa, ó jẹ́ ìfẹ́ ayérayé. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, a yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé, Bàbá wa tí ń bẹ lọ́run. Ẹ gbọ́ pé àti yìn wa lórúkọ Jésù. À ń gbàdúrà lénìí wípé bí a ṣe ń gbọ́ ìhìnrere yìí, ìhìnrere ayọ̀ Ọlọ́run, ìròyìn ayọ̀, ìròyìn àlàáfíà, ìròyìn ìgbàlà rẹ, Olúwa, mo gbàdúrà, ọ̀rọ̀ ìgbàlà yìí, ẹ fi yé olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. À ń bá wa sọ̀rọ̀ lónìí nípa ìhìnrere ìgbàlà Ọlọ́run, ìhìnrere ìgbàlà Ọlọ́run nínú ìwé Máàkù orí 16, Mark 16:15. Ó kà báyìí wípé, ó sì wí fún wọn pé, ẹ lọ sí gbogbo ayé, kí ẹ máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́ tí a bá sì bamtísí rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Níbí báyìí la ti rí Olúwa wa Jésù Kristi tó fi àṣẹ fún àwọn àpésítélì àkọ́kọ́, àwọn ọmọ ẹ̀yìn àkọ́kọ́. Àwọn ọmọ ẹ̀yìn àkọ́kọ́ yẹn, wọ́n sì tẹ̀lé ọ̀rọ̀ yẹn, wọ́n sì wàásù ìrere níbi gbogbo. Tó bá wo ẹsẹ̀ 20 rẹ̀, wọ́n sì jáde lọ, wọ́n sì wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tó ń tẹ̀lé. Àwọn ọmọ ẹ̀yìn tá a wà nísinsìnyí, àwọn ọmọ ẹ̀yìn Kristi tá a wà lákòókò yìí, àṣẹ yìí kan náà ló ń pa fún wa pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ sí gbogbo ìlú, ẹ lọ sí gbogbo ìletò, ẹ lọ sí gbogbo orílẹ̀-èdè, ẹ lọ kéde ìrere yìí. Kí ló fà á tí a fi ń wàásù ìrere? Nítorí pé àkókò tí a wà yìí, ó jẹ́ àkókò ìwàásù ìhìnrere, àkókò tí Ọlọ́run fi sílẹ̀ fún ìwàásù ìhìnrere. Ìhìnrere èyí tí à ń wàásù láti gba ọ̀pọ̀lọpọ̀ là, láti gba ọkàn là kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run tó ń bọ̀ lórí ayé. Ọlọ́run kò ní máa wo ayé níran báyìí. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé. Ìbínú Ọlọ́run tó sì ń bọ̀ yìí, mi ò tiẹ̀ gbàdúrà pé kí ẹnikẹ́ni wa kó nípa nínú rẹ̀. Ìbínú Ọlọ́run yẹn gbóná, ìbínú tó ń bọ̀ lórí ayé. Nítorí náà la ṣe ń wàásù ìrere yìí, kí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó bàa lè rí gbàlà, kí ìbínú Ọlọ́run kó má bàa wá sórí rẹ̀, torí ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé. Ayé kò ní máa lọ títí bẹ́ẹ̀, orí èyí máa wá sópin lọ́jọ́ kan. Nítorí náà la ṣe ń wàásù ìrere yìí. Tá a bá wá béèrè pé kí ni ìtumọ̀ ìrere, kí ni ìtumọ̀ ìrere tí à ń wàásù yìí? Ìrere náà ni ìtàn bí Ọlọ́run ṣe gba aráyé là, ìtàn Ọlọ́run bó ṣe gba aráyé là nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi. Ohun tá à ń pè ní ìrere náà nìyẹn. Kí là ń pè ní ìrere? Ìtàn ìfẹ́ Ọlọ́run fún gbogbo aráyé. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Kí là ń pè ní ìrere? Ìrere ni ìròyìn ayọ̀ fún gbogbo ènìyàn tó wà láyé lénìí. Torí gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Nítorí náà Ọlọ́run ti pèsè ọ̀nà ìgbàlà fún gbogbo ènìyàn. À ń dá wa láre lọ́fẹ̀ẹ́, ìròyìn ayọ̀ fún gbogbo ènìyàn tó wà lórí ilẹ̀ ayé. Àwọn kan ti gba ìrere yìí gbọ́, wọ́n ti fi ayé sílẹ̀, wọ́n sì ti jẹ àǹfààní ìrere yìí. A ti gbà wọ́n là, a kọ orúkọ wọn sínú ìwé ìyè, torí nípa ìgbàgbọ́ nínú ìrere yìí ni Ọlọ́run fi ń kọ orúkọ àwọn tó bá gbàgbọ́ sínú ìwé ìyè. Tí wọ́n bá dúró bẹ́ẹ̀ títí ikú fi mú wọn lọ, a ti gbà wọ́n là nìyẹn.
Nítorí náà, ìrere tí à ń wàásù yìí kì í ṣe ohun tó mú ìbànújẹ́ wá, ṣùgbọ́n ohun tó máyọ̀ wá ni. Áńgẹ́lì sọ wípé, wò ó, mo mú ìrere ayọ̀ wá fún tí ó ṣe ti ènìyàn gbogbo, torí a bí olùgbàlà fún yín lónìí. Olùgbàlà ti wá sí ayé. Ìrere náà ni pé à ń kéde olùgbàlà kí ẹlẹ́ṣẹ̀ ó lè rí gbàlà, àwọn tí ò bá tí rí gbàlà kí wọ́n lè rí ìgbàlà. Ìdí yẹn tá a fi ń wàásù ìrere. Ayọ̀ Ọlọ́run yóò wọnú ọkàn rẹ, ìbànújẹ́ á kúrò, àìnísinmi á kúrò, àìbalẹ̀ ọkàn á kúrò. Ìyẹn ni pé ọkàn tó ní ìpòrúurù, ọkàn tó ní ìbẹ̀rù, ọkàn tó ní ìpayà, ọkàn tó ní ìdálẹ́bi, ọkàn tó ní àìbalẹ̀ ọkàn tí ò sí ìdánilójú pé tó ń bá kú lónìí òun wọ́n lọ sí ìjọba Ọlọ́run. Irú ọkàn bẹ́ẹ̀ tó bá ti gbọ́ ìrere, tó bá ti gba ìrere gbọ́, irú ọkàn bẹ́ẹ̀ yóò ní ìsinmi. Kì í ṣe ìsinmi nìkan, yóò ní ìdánilójú pé òun lọ sí ọ̀run. Tó rẹ́ńkẹ́ni tó bá ti gba ìrere yìí gbọ́, a fún ní ìgbàlà, yóò ní ìgbàlà, yóò ní ìdánilójú, yóò ní ayọ̀ Ọlọ́run, nítorí pé ohun tí ìrere mú wá nìyẹn. Àǹfààní ìrere pọ̀ lọ́pọ̀lọpọ̀ tá ò lè sọ tán. Ìdí nìyẹn tí a fi pinnu rẹ̀ pé èmi kò lè tijú ìrere Jésù Kristi, torí agbára Ọlọ́run nìyẹn. Níbi tí agbára Ọlọ́run wà láti gba ẹnikẹ́ni tó bá gbàgbọ́ là. Ìrere Jésù Kristi ó jẹ́ ìrere tí a kò gbọ́dọ̀ tijú rẹ̀, torí pé ẹnikẹ́ni tó bá ti gba ìrere yìí gbọ́ yóò rí ìgbàlà. Nítorí náà, èmi kò tijú ìrere Kristi, torí agbára Ọlọ́run ni sí ìgbàlà fún olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú. Nítorí nínú rẹ̀ ni òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, ṣùgbọ́n olódodo ni ó yè nípa ìgbàgbọ́. Nígbà tí o bá gba ìrere tó ń gbọ́ yìí gbọ́, ní kété tó o bá gba ìrere yìí gbọ́, àwọn iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ. A fẹ́ wàásù ìrere fún wa. A ti ń sọ̀rọ̀ ìrere yìí, ṣùgbọ́n a ó máa sọ sáá. Bó bá ku ẹnìkan péré tí ò tí ì rí gbàlà, a gbọ́dọ̀ wàásù ìrere yìí. Ní Ìkíni Kọ́ríńtì orí 15, mo fẹ́ kà láti ẹsẹ̀ 1 sí 4. Ìkíni Kọ́ríńtì orí 15 àti ẹsẹ̀ 1 sí 4. Ará, ǹjẹ́ ará, èmi ń sọ ìrere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin dúró, nípa èyí tí à ń gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo sọ fún yín mú ṣinṣin. Bí kò bá ṣe pé ẹ̀yin gbàgbọ́ lásán, bí kò bá ṣe pé ẹ̀yin gbàgbọ́ lásán. Nítorí pé ṣáájú ohun gbogbo, mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, pé Kristi kú nítorí ẹ̀ṣẹ̀ wa, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ìrere náà tí à ń wàásù wa nìyí. Àkọ́kọ́, Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa. Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa. A ò gbọ́dọ̀, a ó máa sọ yẹn títí títí la ó máa sọ yẹn. Ìrere tí Jésù Kristi fi lé wa lọ́wọ́ nìyí. Ẹ lọ sọ fún àwọn ènìyàn pé mo kú nítorí ẹ̀ṣẹ̀ wọn. Ìkejì, Jésù jìyà fún ìlera wa. Ó jẹ́ ìrere tí à ń wàásù. Ìrere tí à ń wàásù nìyí pé Jésù Kristi ó jìyà nítorí ìlera wa, àìsàn, ìbànújẹ́, ìdààmú, ìfòòró, ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó wà lónìí yìí tí àwọn oníṣègùn tiẹ̀ tí ì rí ọ̀nà àbáyọ sí, gbogbo rẹ̀ pátá ni Jésù kó lọ nípa ikú rẹ̀ lórí igi àgbélébùú, nípa ìyà tó jẹ fún wa ní Calvary, nípa ìná rẹ̀ àmúwaláradá. Ìkẹta, Jésù ń pè ọ́ láti wá gba ìsinmi rẹ, láti wá gba ìbùkún rẹ. Jésù ti kú fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ já wo ipa àkọ́kọ́. Jésù Kristi kú fún ẹ̀ṣẹ̀ wa, ohun tá à ń pè ní ìrere náà nìyẹn. Ìkíní Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 3 rẹ̀. Nítorí pé ṣáájú ohun gbogbo, mo fi èyí tèmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí Ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, olódodo ó kú fún aláìṣòdodo. Gbogbo èèyàn ló sáà ti dẹ́ṣẹ̀ nípasẹ̀ Ádámù. Ẹni mímọ́ fún àwa aláìmọ́, aláìlẹ́ṣẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ìrere náà nìyí pé Jésù Kristi kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó kú fún ẹ̀ṣẹ̀ wa ní Calvary. Èkejì Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 21. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mọ́ sọ. Nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹsẹ̀ rí, kí àwa kó lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ọlọ́run fi Jésù ṣe ọ̀dọ́ àgùntàn fún wa láti rúbọ fún gbogbo àgbáyé. Nígbà tí Ọlọ́run fún Mósè lófin, ó sì gbé Árónì dìde gẹ́gẹ́ bí olórí àlùfáà. Ó wá sọ fún un pé lọ́dọọdún wọ́n á mú ewúrẹ́ méjì. Àlùfáà, olórí àlùfáà mú ewúrẹ́ méjì, á wá pa ọ̀kan, á fi kan ṣe tutù, á wá mú èkejì, á jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè Ísírẹ́lì, àtọmọdé àti àgbàlagbà, àti olówó àti tálákà, àti ọ̀mọ̀wé àtàláìmọ̀wé, irú ẹni yòówù tó jẹ́ èèyàn búburú àti èèyàn rere tó wà ní Ísírẹ́lì nígbà náà, lákòókò tí Ọlọ́run ń gbé òfin fún Mósè. Árónì yóò wá káwọ́, yóò wá fi ọwọ́ lé orí ewúrẹ́ yẹn, yóò wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo Ísírẹ́lì sórí rẹ̀. Nígbà tó bá jẹ́wọ́ rẹ̀ tán, ewúrẹ́ méjì ni ó ti pa ọ̀kan fi ṣètùtù, ó wá mú èkejì, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo Ísírẹ́lì lé lórí, àti ọmọdé àti àgbàlagbà. Á wá rán lọ sí gbangba oko, á rán lọ sínú aginjù. Ewúrẹ́ yẹn á lọ ṣègbé síbẹ̀. Ohun tí Ọlọ́run ṣe nìyí. Gbogbo ẹ̀ṣẹ̀ aráyé ó kò lé Jésù lórí, gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Àìsáyà 53, Àìsáyà, ìwé wòlíì Àìsáyà 53 ẹsẹ̀ 6, ìwé wòlíì Àìsáyà orí 53 ẹsẹ̀ 6 rẹ̀. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mọ́ wí. Ó dáhùn wípé Olúwa sì mú gbogbo àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀. Ó ní gbogbo wa sì ti ṣìnà kiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀, gbogbo àìṣedéédé àgbáyé. Ìyẹn ló fà á tí Ọlọ́run fi rán Jòhánù onítẹ̀bọmi pé lọ sọ fún wọn, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Gẹ́gẹ́ bí ewúrẹ́ asálẹ́lì yẹn bí ó ṣe lọ sí gbangba oko tá a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo Ísírẹ́lì lé lórí, tó wá kó ẹ̀ṣẹ̀ yẹn lọ sínú aginjù, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la fi Jésù ṣe fún gbogbo àgbáyé. Ó jẹ́ ìrere ayọ̀ pé àwa tí a tó jẹ́ pé a ti dájọ́ ẹ̀ṣẹ̀ fún wa, a bí wa sínú ẹ̀ṣẹ̀, a dàgbà sínú ẹ̀ṣẹ̀. Ó wá jẹ́ ìròyìn ayọ̀ nígbà náà yìí pé Jésù Kristi ó fi ara rẹ̀ rúbọ fún wa. Ọlọ́run ṣe ẹ̀ṣẹ̀ fún wa, ó fi rúbọ fún wa kó lè kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ó rí pé ẹ̀jẹ̀ ewúrẹ́ tí a rán lọ sínú aginjù yẹn, ewúrẹ́ lásán ni, ẹranko lásán ni. Ṣùgbọ́n nísinsìnyí, ọmọ Ọlọ́run alààyè, Jésù Kristi, Olúwa ọ̀run àti ayé, olùgbàlà wa, a fi ṣe olùgbàlà tolùdáǹdè wa, ó wá kó ẹ̀ṣẹ̀ wa. A rí i pé kì í ṣe wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ kí, kò fẹ́ kí ẹ̀ṣẹ̀ kó mú ìdálẹ́bi wá. Ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ ìgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n wọ́n ń gbìyànjú láti lo ọgbọ́n ti ara wọn. Wọ́n ń gbìyànjú láti lo ọgbọ́n ti ara wọn. Wọ́n ń gbìyànjú láti lo agbára ara wọn, ṣùgbọ́n kò ṣeé ṣe. Ọlọ́run mọ̀ yìí pé kò ṣeé ṣe. Bẹ̀dá tọ́lọ́run dá wa, ó mọ̀ pé kò ṣeé ṣe, ló jẹ́ kó rán olùgbàlà sí wa tó wá kó ẹ̀ṣẹ̀ wa lọ. Ó wá kó wa lọ, ó wá kó lọ ni. Ọlọ́run kó gbogbo ẹ̀ṣẹ̀ dédé wa lé lórí. Ó fi gbogbo ẹ̀ṣẹ̀ wa lé lórí kó lè gbà wá kó lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọlọ́run màámà kó lé lórí ni. Tó náà láti sọ fún wa pé Nígbà tí Jésù wà lórí igi àgbélébùú, nígbà tí ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé wá wà lórí rẹ̀, bàbá wa gbójú kò lára rẹ̀, torí ojú Ọlọ́run mọ́jú tí ó lè wo bí lọ, ojú rẹ̀ kò sì lè wo ìwà ẹ̀ṣẹ̀. Jésù wá dáhùn wípé, "Bàbá, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ọlọ́run mi, èéṣe tó fi kọ̀ mí sílẹ̀?" Àkókò yẹn la kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé lé Jésù lórí. Tìrẹ wà níbẹ̀, tèmi wà níbẹ̀, gbogbo ọmọ tá ò bí kó tó di pé ayé wá sí òpin, gbogbo ẹ̀ṣẹ̀ wa láti kó lé lórí. Ó jẹ́ ìtùnú, ó jẹ́ ìròyìn ayọ̀ pé ẹnìkan ti gba ìyà wa jẹ. Ó jẹ́ ìròyìn ayọ̀ pé ẹnìkan ti kó ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébùú. Ìdí ẹ̀ tó já sí pé Ọlọ́run kò gba Jésù láyè láti kú ikú mìíràn bí kò ṣe ikú orí àgbélébùú láti kó ẹ̀ṣẹ̀ wa lọ. Jésù kó ẹ̀ṣẹ̀ wa lọ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. A kàn án mọ́ igi àgbélébùú gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. A sin, ó sì jíǹde lọ́jọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Ohun gbogbo tí ó ṣẹlẹ̀ sí Jésù Kristi gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí ni. Ó túmọ̀ sí pé gbogbo ìlérí Ọlọ́run, ohun gbogbo tí Ọlọ́run ṣe nípa ìgbàlà ọkàn ọmọ ènìyàn, gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Nítorí náà, ìwé mọ́ yìí ni à ń sọ fún wa nípa rẹ̀ pé ohun gbogbo tí ìwé máa sọ pé lẹ́yìn tí olùgbàlà bá ti dé, ẹnikẹ́ni tó bá gbàgbọ́, a ó dáríjì. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní ṣègbé, gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Jésù Kristi kú ní Calvary gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. A sin, ó sì jíǹde gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Ẹnikẹ́ni tó bá wá gbàgbọ́ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí yóò ní ìgbàlà. A ó dáríjì, a ó dá láre. Kì í ṣe nípa iṣẹ́ òdodo, kì í ṣe nípa agbára ènìyàn, kì í ṣe nípa ìwà ọmọlúàbí, kì í ṣe nípa iṣẹ́ rere, kì í ṣe nípa ẹ̀sìn tí a sìn, ṣùgbọ́n nípa àánú Ọlọ́run ló fi ń gbà wá là gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí ní ẹsẹ̀ ìkẹrin rẹ̀, Ìkíní Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ ìkẹrin, àti pé àsìkò rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Ìwé mọ́ yìí kò lè ṣe kí ó má ṣẹ. Bó o bá gbàgbọ́ lónìí, ìwọ pẹ̀lú ò ní ẹ̀rí ìgbàlà gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Gbogbo àwọn tó gbàgbọ́, a ti gbà wọ́n là gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Gbogbo àwọn tó tẹ̀lé lẹ́yìn, a ti dá wọn nídè gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Àsọtẹ́lẹ̀ ni, kò gbọ́dọ̀ má ṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ni kò lè ṣe láìṣẹ. Nítorí náà, àwa rí i pé Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébùú gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Kò dẹ̀ sí ẹlòmíràn, kò sólùgbàlà mìíràn, kò sólùdáǹdè mìíràn, kò sọ́dọ̀ àgùntàn mìíràn tó wá kú fún wa mọ́ bí kò ṣe Jésù Kristi. Torí náà láàṣì lè panumọ́ láti wàásù ìgbàlà yìí kó tó di pé ilẹ̀kùn oore ọ̀fẹ́ tì. Ipa ìkejì, Jésù jìyà fún ìlera wa. A ó rí dájú pé àwa náà mọ̀ yìí pé ẹ̀ṣẹ̀ tó wọnú ayé Ádámù ló fa wàhálà sínú ayé. Ẹ̀ṣẹ̀ ló mú ìbànújẹ́ wá, ẹ̀ṣẹ̀ ló má ìsàn wá, ẹ̀ṣẹ̀ ló mú kí Sátánì kó máa pọ́n ọmọ èèyàn lójú, ẹ̀ṣẹ̀ ló mú wàhálà wọnú ayé. Jésù méjèèjì ló mú kúrò. Ó mú ẹ̀ṣẹ̀ kúrò, sì mú àìsàn kúrò. Ẹ jẹ́ á wo ìwé mímọ́. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, Jésù jìyà nítorí tiwa, nítorí ìlera rẹ, nítorí ìlera mi. Ó mú àìsàn wa kúrò, ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Àìsáyà 53 ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún. Àìsáyà 53 ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mọ́ sọ. Ó ní lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa. Kí ló ń bà ọ́ nínú jẹ́? Ìdààmú, ìfòòró, ìbàjẹ́, ìbànújẹ́ ọkàn. Ó ní lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa, ó ti gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù látọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú, ṣùgbọ́n àṣà ni ọgbẹ́ nítorí ìrékọjá wa. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ó kú nítorí àìṣedéédéé wa. A pa á ní ara nítorí àìṣedéédéé wa.
Ìnà àlàáfíà wa wà lára rẹ̀. Kí ni ìnà àlàáfíà yẹn túmọ̀ sí? Àti nípa ìnà rẹ̀ la mú wa láradá. Ẹ jẹ́ ká wo Matthew orí 27, Matthew 27 verse 26, Matthew 27 verse 26. Ká wo ibi tí a ti na Jésù ànálẹ́ ẹgba 39, Matthew 27 verse 26. Nígbà náà ni ó dá Bánábà sílẹ̀ fún wọn, yẹn ní Pílátù. Nígbà tá a mú Jésù lọ síbi ìdájọ́, Pílátù wá dá Bárábà sílẹ̀ fún wọn. Bárábà jẹ́ olè, ó di adigunjalè, ó dẹni tó ń dà lúrú, tó ń dàgbòrò rú, ṣùgbọ́n ó dá Bárábà sílẹ̀ fún àwọn èèyàn. Béèrè pé fún wa ní Bárábà, kan Jésù má gbélébùú, ṣùgbọ́n ó na Jésù, ó sì fi lé wọn lọ́wọ́ láti kàn mọ́ àgbélébùú. Bárábà ló yẹ ká kàn má gbélébùú, ṣùgbọ́n Jésù la kàn má gbélébùú. Bárábà ló yẹ kí wọ́n nà lẹ́gba 39, ṣùgbọ́n Jésù la nà lẹ́gba. Nítorí kí nìyẹn? Torí ìlera rẹ, torí ìlera mi, torí asthma tó ń ṣe ọ́ yẹn, torí ẹ̀jẹ̀ ríru tó ń dà ọ́ láàmú, nítorí ẹ̀jẹ̀ gbígbóná tó ń dà ọ́ láàmú, torí òkúta tó wà nù kíndìnrín rẹ, nítorí ìtọ̀ ṣúgà tó jẹ́ wàhálà rẹ, nítorí àrùn yọ̀dí tó ń ṣe ẹ́, nítorí àrùn yọ̀dí tó wà nù ayé rẹ, nítorí ẹ̀jẹ̀ gbígbẹ, ẹ̀jẹ̀ ríru, ìyọ̀dí tó ń dà ẹ́ láàmú, gbogbo àìsàn tí kò tí ì gbóògùn, ó ti lóògùn lóògùn, torí àìsàn yẹn náà la ṣe na Jésù ẹgba 39. Nígbà tá a wo àkọsílẹ̀, wọ́n so Jésù mọ́ igi torí ẹgba 39 ni. Ẹgba yẹn kì í wá ṣẹgba lásán, kòbókò tí wọ́n ti so bí ọ̀pálámbá, bí ìgò, àwọn irin mọ́ lára. Tí wọ́n bá nà yẹn lẹ́kọ̀ọ́ kan báyìí, bí ọ̀nà 12 ló máa hàn yẹn, gbogbo ara rẹ̀ wá ń ṣẹ̀jẹ̀, wọ́n ti tú aṣọ lára rẹ̀. Àwa ànálẹ́ ẹgba 39. Nítorí náà, torí tiẹ̀, torí tèmi, torí àìsàn tó ń ṣe ẹ́, torí ìdààmú tó ń dà ẹ́ láàmú, torí ẹgbẹ́ ẹnu tó ń ṣe ẹ́, torí jẹjẹrẹ tó ń dà ọ́ láàmú, torí etí tó di, torí ojú rẹ tó fọ́, torí gbogbo àrùn tó ń dà ẹ́ láàmú, torí bẹ́ẹ̀ ni Jésù jẹgba yẹn, ẹgba 39, torí ìlera rẹ àti tèmi ni. Ó rí i pé gbogbo tí Jésù wá ṣe, àwa ló ṣe é fún, kò ṣe fáńgẹ́lì, kò ṣe fẹ́ranko, ìwọ àtèmi ló ṣe é fún. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, má jẹ́ kónkónkó dí ẹ lọ́wọ́ láti gba ìrere tí à ń wàásù yìí gbọ́. Kò sẹ́lòmíràn mọ́ tó tún lè ṣèyí fún wa, kò sẹ́lòmíràn mọ́ tó wá ṣèyí fún ìwọ àti èmi. Ó mú kí ẹ̀ṣẹ̀ wa kó kúrò, èyí tó lágbára tó lè mú a lọ sọ́run àpáàdì. Ó tún gbà wá lọ́wọ́ àìsàn tí ò fún wa ní àlàáfíà. Ó gbà wá là, ó wò wá sàn. Nítorí náà ó dá wa nídè. Nítorí náà àwa rí i pé ìrere tí Jésù ní ká wàásù yìí, ó jẹ́ òtítọ́. Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan, ọ̀pọ̀lọpọ̀ ti gba ìgbàlà, ọ̀pọ̀lọpọ̀ ti gba ìwòsàn. Wo ìyà tí Jésù jẹ nítorí gbogbo àìsàn àti ẹ̀ṣẹ̀ wa. Ó mú kúrò, ó mú gbogbo èyí kúrò nípa ìjìyà rẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì ká kéde rẹ̀ pé Jésù gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó dá wa nídè kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó sì ń wò wá sàn títí dàkókò yìí, torí Jésù Kristi yìí ọ̀kan ní ilé àná, ọ̀kan ní ilé òní, ọ̀kan ní títí ayé. Àwa sọ fún wa ní ìwé Hébérù orí 7 ẹsẹ̀ 25, Hebrew 7:25, Hebrew 7:25. Ó wá sọ fún wa pé ó sì lè gbà wọ́n là títí dé òpin. Nítorí náà ó sì lè gbà wọ́n là títí dé òpin. Nítorí náà ó lè gbà wọ́n kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ àgbèrè ni, panṣágà ni, iṣẹ́ ara tó pinnu ayé wa, iṣẹ́ ara tó wà nú ayé rẹ, gbogbo iṣẹ́ ara tí í ṣe wọ̀nyí, ìbáàsọlè, ìbáàsèbínú, ìbáàsèjà, ìbáàsèbọ̀rìṣà. Àti ọmọ pé ìbọ̀rìṣà yìí, ibi tá a gbọ́njú sí nìyẹn. Inú ìbọ̀rìṣà la gbọ́njú sí, bíi ká sin Ògún, Ká sin Ifá, ká sin Ògún, ká sin Ọbàtálá, oríṣiríṣi àwọn òrìṣà tí ò lè gbà wá, àwọn òrìṣà tí ò lè gbà wá là ń sìn. Ògún, egúngún, orò, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Ìbọ̀rìṣà nìyẹn, iṣẹ́ ara nìyẹn. Jésù wá gbà wá là, ó wá dáhùn pé ó sì lè gbà wọ́n là pẹ̀lú dídé òpin ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀. Ẹnìkan wá ń bọ̀, Èṣù wá ń sọ fún ọ pé Ọlọ́run, eléyìí ti dẹ́ṣẹ̀ tó pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, mo ti kú nítorí rẹ̀. Ẹnìkan fẹ́ wá sọ́dọ̀ Jésù, ẹ̀mí rẹ̀ wá ń sọ fún un pé sọ rò pé Jésù ò gbà ẹ́? Sọ ọ mọ̀ pé ó ti dẹ́ṣẹ̀ jù, ó pààyàn, ó parọ́, oríṣiríṣi, ó tiẹ̀ ti sọ̀rọ̀ òdì sí Jésù, ó ti wà tí ò dá, ó ti sọ̀rọ̀ òdì, ó ti ṣe gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí rẹ̀ ni mo ṣe kú, mo ti san iye rẹ̀. Jésù ò ní dá ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀ padà. Irú ẹlẹ́sìn yòówù tó jẹ́, kò ní dá a padà tó bá wá sọ́dọ̀ rẹ̀, nítorí ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin ẹni tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀, nítorí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wa. Ohun tó fà á tí orúkọ Jésù fi ń ṣiṣẹ́ dì sí ni ó ń bẹ láàyè títí di àkókò yìí. Ẹ̀jẹ̀ rẹ̀ wà láàyè, orúkọ rẹ̀ wà láàyè, àgbélébù rẹ̀ wà láàyè, gbogbo àǹfààní ó wà nínú rẹ̀, torí pé òun pẹ̀lú wà láàyè. Torí bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ ṣe ń ṣiṣẹ́, torí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ ṣe ń ṣiṣẹ́, torí bẹ́ẹ̀ ni iná rẹ̀ ṣe ń ṣiṣẹ́, torí bẹ́ẹ̀ ni àgbélébù rẹ̀ ṣe ń gbà wá là. Ẹ̀jẹ̀ rẹ̀ wà láàyè tó ń wẹ̀ wá mọ́ kò nú ẹ̀ṣẹ̀ gbogbo, torí pé òun pẹ̀lú wà láàyè. Nítorí náà, torí ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, gba ìrere yìí gbọ́, a ó gbà ọ́ là, a ó wò ẹ́ sàn, a ó dá ọ nídè. Ní ìparí, Jésù ń pè ọ́ láti wá gba ìsinmi rẹ. Mátíù orí 11 ẹsẹ̀ 28, ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Jòhánù orí 6 ẹsẹ̀ 37, 37, ó dà yìí pé ẹnikẹ́ni tó bá wá wá sọ́dọ̀ mi, èmi ò ní tánù bó ti wulẹ̀ kó rí. Ìwọ sá máa bọ̀, ìwọ sá máa ara rẹ lẹ́lẹ́ṣẹ̀, mọ̀ pé o jẹ́ lẹ́ṣẹ̀, kó o sì gba Jésù lólùgbàlà rẹ. Mọ̀ Jésù lólùgbàlà rẹ, mọ̀ ní olùdáǹdè rẹ, gbà ní olùgbàlà rẹ, kó o sì mọ̀ pé ìwọ jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù jólódodo. Ìwọ sáà ronú padà kó o máa tẹ̀síwájú nínú ọ̀nà ìgbàlà yìí. Má ṣe tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ mọ́, dáwọ́ dúró, kúrò lójú ọ̀nà gbòòrò wá sójú ọ̀nà tóóró, kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Bóyá o tiẹ̀ ti wẹgbẹ́kẹ́gbẹ́, kúrò nínú ẹgbẹ́ tó wà yẹn, torí yẹn ò lè gbà ẹ́ là, ìyẹn ò lè dá ọ nídè, ìyẹn ò lè fún ọ ní ìjọba Ọlọ́run. Bó bá tiẹ̀ ti wẹgbẹ́ tí ò dára, ẹgbẹ́ òkùnkùn, fi sílẹ̀, wá sínú ìmọ́lẹ̀. Ìyẹn ni Ọlọ́run ń sọ nísìn pé wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wí lórí. Bóyá o ti lọ sínú oríṣiríṣi nǹkan tí ò yẹ kó o lọ, torí àwọn nǹkan ayé tó ń fẹ́, jáde kúrò níbẹ̀, jáde kúrò láàrin wọn, kó o sì gba ìrere yìí gbọ́. Wá nígbà tí Kristi ń pè ọ́, wá má ṣe rìn lọ́nà ẹ̀ṣẹ̀ mọ́, wá má ṣe fi àkókò dá ọ̀la. Wá lọ́jọ́ ìgbàlà yìí, òní lọ́jọ́ ìgbàlà, má ṣe fàkókò dọ́là, nítorí pé ọ̀la lè pẹ́ jù. Jáde kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, jáde kúrò láàrin àwọn ẹlẹ́gbẹ́kẹ́gbẹ́ kó wá sínú òtítọ́ yìí, jáde kúrò nínú èké kó wá sínú òtítọ́, jáde kúrò nínú ẹ̀nà ìgbé kó wá sójú ọ̀nà ìgbàlà. Olúwa ṣetán àti gbà ẹ́ là, Olúwa ṣetán àti dá ọ ní. Èyí ní ìrere náà tí à ń wàásù pé bó o bá ti lè gbàgbọ́ lọ́kàn rẹ, ó ní bí ìwọ bá lè fẹnu rẹ jẹ́wọ́ Jésù lólúwa, tó o bá sì gbàgbọ́ lọ́kàn rẹ pé Olúwa jí dìde kúrò nínú òkú, Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Bó o bá lè gbàgbọ́ nínú ọkàn rẹ pé ó kú fún ẹ̀ṣẹ̀ rẹ, torí àwọn kẹ́nà pé Jésù kú fáwọn, Jésù kú fún ẹ̀, Jésù ti kú fún ẹ̀ṣẹ̀ wa, ó kú fún ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé, ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa, kó lè má ìlera wa kúrò, kó lè má àìsàn wa kúrò. Èyí sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí dọjọ́ ìní. Nítorí náà, gba ìrere yìí gbọ́, a ó gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Gba ìrere yìí gbọ́, a ó gbà ọ́ là, ìwọ àtìlé rẹ.
Mo gba Ọlọ́run gbọ́ pé tó o bá gbàgbọ́ nísinsìnyí, ibikíbi tó o bá wà, ìwọ sáà gbàgbọ́ nú ọkàn rẹ. Ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi jẹ́wọ́ sí ìgbàlà. Sọ fún Ọlọ́run pé mo gbàgbọ́ lónìí, mo gba ìrere gbọ́ lónìí, mo gba ìrere yìí gbọ́ lónìí, mo kọ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀, mo gba Jésù lólúwa àtùgbàlà mi. Ní kété tó o bá sọ bẹ́ẹ̀, ọ̀run yóò fọwọ́ sí i. Ọ̀run yóò sọ fún ẹ pé ní tòótọ́ o ti ṣe tí ọ̀run fẹ́, o ti ṣe tí Olódùmarè ń fẹ́, o ti ṣe tí Ọlọ́run Olódùmarè ẹlẹ́dàá rẹ̀ ń fẹ́. Tó o bá yẹ sọ fún Ọlọ́run pé Olúwa Ọlọ́run alààyè, mo gbàgbọ́ lónìí pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ mi, mo gbàgbọ́ lónìí pé Jésù kú nítorí àìsàn mi, àìsàn yẹn á pòórá lójú kan náà. Mo gba Ọlọ́run gbọ́ pé tó o bá ṣe bẹ́ẹ̀, tó o bá jẹ́wọ́, tó o jẹ́wọ́ Jésù lólúwa, tó o sì jẹ́wọ́ rẹ̀ lólùgbàlà, olùdáǹdè rẹ, olùwòsàn rẹ, lójú kan náà ìgbàlà yóò jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà, kó o sọ fún Ọlọ́run pé Olúwa, mo gbàgbọ́ lónìí, mo gbàgbọ́ nínú ìrere tí mo gbọ́ yìí, mo gba Jésù lólúwa àtùgbàlà mi lónìí, mo gbà ní Olúwa àtolùgbàlà, mo mọ̀ pé lẹ́ṣẹ̀ ni mí, Olúwa gbà mí là, torí a ti kọ́ pé yóò gba àwọn èèyàn là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Gbà mí là Olúwa, gbà mí là Olúwa, gbà mí là Olúwa. Tó bá ti sọ bẹ́ẹ̀, ó ní ìrírí ìgbàlà lọ́kàn rẹ, a ó dá ọ láre, a ó tú ẹ sílẹ̀, a ó ràn ẹ́ lọ́wọ́, a ó sì wẹ̀ ẹ́ sàn. Mo gba Ọlọ́run gbọ́ pé ní kété tó ṣe bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ti wọnú ayé rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Gbọ́wọ́ láyà rẹ kó gbàdúrà, ká gbàdúrà fún ẹ. Mo fẹ́ gbàdúrà fún ẹ. Mo má ti gbàdúrà fún ẹ tán, tó bá ti rí àmì yìí lọ́kàn rẹ pé ayọ̀ Ọlọ́run sọ nínú rẹ, tó bá ti rí àmì yìí pé inú rẹ ń dùn sí Ọlọ́run, ó tiẹ̀ ní ayọ̀ láti tẹ̀lé Jésù, àmì ìgbàlà nìyẹn. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé tó bá ti rí yẹn bẹ́ẹ̀, má fi pamọ́, jẹ́rìí fún àwọn ẹlòmíràn, jẹ́rìí fún aráalé rẹ pé nítòótọ́ ní ìrere tí wọ́n ń wàásù yìí, mo ti gbàgbọ́, mo sì rí, mo rí àmì ìgbàlà nínú ọkàn mi. Kó o sì darapọ̀ máwọn ọmọ tó àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń sin Ọlọ́run nínú ẹ̀mí àti lótìtọ́, tán dúró nú òtítọ́ yìí, kó o sì máa bá wọn kẹ́gbẹ́. Ògo Ọlọ́run yóò sì wà nú ayé rẹ. Tó bá dúró bẹ́ẹ̀ títí dópin, bí ìgbàsókè bá ṣẹlẹ̀, a ó lè kà ọ́ yẹ, àti èmi àti wọ́, a ó lè yẹ ní ọjọ́ náà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ torí pé o ò fi wá sílẹ̀. A dúpẹ́ fún ìrere yìí, ìrere ayọ̀, ìrere agbára Ọlọ́run, ìrere tó mú gbàlà wá fún wa, ìrere tó fún wa ní ìdánilójú, ìrere tó fún wa ní ìgbàlà, tó fún wa ní ìdáǹdè àti ìdáláre. Olúwa, gba ọpẹ́ wa. Mo gbàdúrà fún àwọn tó gbàgbọ́ lónìí, ẹ gba ọkàn wọn là lórúkọ Jésù, ẹ dá wọn nídè, ẹ tú wọn sílẹ̀. Olúwa, méjèèjì ni Jésù mú wá, ìgbàlà àti ìwòsàn. Olúwa, ẹ wò wọ́n sàn, ẹ mú wọn lára dá. Irú àìsàn yòówù tó bá gbé wọn dè, tí èṣù bá ń pọ́n wọn lójú, Olúwa, ẹ tú wọn sílẹ̀ nítorí ìnà ẹgbàá 39 yẹn. Ẹ wò wọ́n sàn, kẹ́ ẹ sì mú wọn lára dá. Àdúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Àwọn tó gbàgbọ́, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀ lórúkọ Jésù. Àdúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín,